On justice for Mohbad, my people, no be small thing o. Inside this Mohbad case, on daily basis, na different updates na we dey come out come hear. Now you go draw your own conclusion after listening to Prime Boy, Mohbad childhood friend. For inside this very update, na you go know talk say yes, human being are desperately wicked, and nothing wey human being no fit ever do for this life. Make una no skip any part. Make una make sure say una watch am from beginning to the end. Make una hear everything wey Prime Boy talk. But before then, I still remain una humble girl Rikis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Director wá reply yẹn pé, "Okay bro, I'm at the gate. Tell them Lens or which name did you tell them?" Ó dẹ̀ pè padà, miss call ẹ̀ lélẹ̀. So gbogbo eléyìí tó ń ṣe ẹ̀, wọ́n kàn ń bẹ́ ni. That was September 11, which is Monday.
First thing tí màá tiẹ̀ kọ́kọ́ fẹ́ kẹ́ bá mi ṣe lérí chat yẹn, director, ẹ screenshot ẹ̀ sọ́wọ́, ẹ jọ.
Òun náà ó ṣe issue wọn lè evidence ò ń sọnù bí àwọn ọmọ líle ló kúnnú bí àwọn ọmọ tí ò gbọ́n kò sẹ́ni tó lè wọ bí báwọn tí wọ́n ṣe
Reason reason tí mo fi ní kó screenshot ẹ̀ sọ́wọ́ ni pé ó lè tẹ delete from everybody.
Níbo?
Àti screenshot pa sórí fóònù.
Kò sí kò dà kò gbogbo evidence èmi gan kò sí lórí fóònù mọ́. Gbogbo owó àwọn kan báyìí wà lọ́wọ́ lọ́ọ̀yà ẹ̀mí gan ibi tó save ẹ̀ sí, torí pé kí ni ogun àkóbá ńlá leléyìí. Gbogbo nǹkan tó máa mọ̀ tó máa fi bọ́m̀bẹ̀ ló gbọ́dọ̀ bí wọ́n wà yìí ara kan mi àrífà wọ́n sọ fún yànṣà mọ̀ pé ẹlẹ́rù ti gbẹ́rù ẹ̀. Láti
Because reason tó jẹ́ kí n béèrè ni pé
This evidence has been with us since September 2023 11. Kò sí nǹkan tó ṣe na now ìgbà tá a fi hàn yín sí ilẹ̀ fẹ́ máa sọ pé they will delete it, they will ṣe kíní kan. Ẹ̀yin èèyàn ti burú jù.
The reason is this, Prime, tó jẹ́ kémi mẹ́nu lọ síbẹ̀ yẹn ni pé at times
Ẹ jẹ́ ìnà ilé ẹ̀kan sí ẹsẹ̀ ní ikọ̀ ẹ̀ṣẹ̀ ń fọ́ ni.
Àríwá
Àwọn tó wà níbàá yóò dẹ̀ gbọ́n nǹkan sí àwọn gíftà mi ti pọ̀ wọn ò gbọ́n nǹkan.
You see, at times, when people are not thinking of what they are, director, many people are thinking everything that happens that day has no evidence. The person that came to a particular platform, I think it is Westo's platform now. Ó dà gbọ́dọ̀ Westo ni. Ẹni yẹn claim to be bóyá manager Prime Boy or musically Fọlá cite you cite.
Lion mi dà lion.
Yes. Ẹni yẹn sọ lọ́jọ́ yẹn on that particular platform that truly there is fight between Prime Boy and Mohbad. Wọ́n jà, àdúrà àti
One one rose, one one rose, guys, one one rose.
Ìníná wọ́n na Prime, òun náà ní bruises lára, ó ṣèṣe and this and on that. Okay, thank you. One person is testifying here that no, okay, it is on Papariano. Thank you, Glami.
Super Mom. One one rose. Ọ̀ṣun. one rose.
That Prime was being beaten. Prime has bruises in his hands, in his body.
Eléyìí ò ṣe one rose o. Eléyìí ò ṣe one rose o. Àní Adékúnlé mi, wọ́n wá gbà mí, arákùnrin tí ń ṣèkà.
Sir.
Ara kan mi.
The platform ń jọ yẹn to claim that part ni àbẹ́nìkan ló wá disguise to be you.
Platform wo nìyẹn?
The platform was Papariano's platform.
Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní Ìbára?
Lọ́jọ́ yẹn, ẹni yẹn claim to be either director or manager of Prime Boy. Ẹni yẹn claim pé òun wà ní show yẹn lọ́jọ́ yẹn, òun dẹ̀ wà pẹ̀lú Prime Boy, àwọn jọ padà kúrò níbẹ̀ yẹn ni. And ẹni yẹn sọ wípé tòótọ́ ni Prime àti Mohbad jà.
Dápà ọmọ líle.
Pé tòótọ́ ni kí ni?
And ẹni yẹn sọ wípé tòótọ́ náà jà. Okay, Lens Motion ni na. Okay, Westo has cleared this part. He said the name of that person is Lens Motion.
Òun náà ni Lens Motion.
Èmi náà ni nà.
Ẹ̀yin náà ní Lens Motion.
Ẹ.
Okay, I want to know if you are the one now. Ẹni yẹn sọ wípé tòótọ́ ni Prime àti Mo jà, wípé even gan àwọn Àdúrà àti Darosha, àwọn náà padà gba ìjà yẹn kúrò lọ́wọ́ Mohbad tán na Prime lọ́jọ́ yẹn, wípé Prime náà ní bruises ní gbogbo ara that very day.
Wọ́n gba ìjà lọ́wọ́ Mohbad.
Nǹkan tẹ́ni yẹn claim nìyẹn. Ẹni yẹn claims to be Lens Motion. Thank you so very much.
Thank you.
Tí wọ́n gba ìjà.
Thank you, Jare Westo. Thank you for that clarification.
Tí wọ́n gba ìjà lọ́wọ́ Mohbad.
Kíní tí mo gbọ́, ṣebí kíní yẹn mo screen record fún ẹ ní Papayano.
Mi understand nǹkan tẹ́ ń sọ pé wọ́n padà gba ìjà lọ́wọ́ Mohbad.
And now, since tí Prime ti ń bá Mohbad jà, bóyá agbára Mohbad ò ká or something, I don't understand.
Mi ò ibi tí máa ti sọ kọ́ send evidence, mi ò mọ bí mo sọ pé.
That ẹni yẹn claim pé Àdúrà.
Tẹ́rí Arífá, nǹkan tẹ́ ń sọ yìí, mi ti gbọ́.
Thank you. Bá mi clear part yẹn, Prime.
Mo ti gbọ́. Papayano yẹn olórí burúkú ni.
Thank you so very much, the gifters. Àtúnlùsí máàkì mi tí ẹ̀ wo ké mọ́.
Super mom, God bless you. Ẹ lè gbé gẹ̀ẹ́sì, kí ló ń ṣe yín? Ẹ kì í gbọ́ràn ni. Ṣé mo kan ọ̀rọ̀ tó sọ yìí, èmi ti gbọ́. Ṣe rí bọ̀bọ̀ Papayano yẹn máa fọ́ka ni. Ìyẹn ò sí lára justice for Mohbad. Ìyẹn ń wá àtijọ́ àti mo àti sugar mummy àti lifestyle bọ̀bọ̀ yẹn, ẹ̀sìn lóyìn máa gbẹ̀yìn ẹ̀. Mo fi gbogbo àyà mi sọ. Àwọn bọ̀bọ̀ yẹn pẹ̀lú àwọn tó ń da justice rú tẹ́ ẹ̀ mọ̀. Bọ̀bọ̀ yìí ṣe bó ti fún lówó rí, bó ti ṣe give away 50K náà fún rí ní life ẹ̀. So eléyìí lọ sí life ẹ̀ ni. Ó dẹ̀ sọ fún pé eléyìí gan sínú mọ́tò ẹ̀wọ̀n kí Prado méjìlá gbé lọ́jọ́ yẹn. Ṣé àtìgbà tí mo ti ń sọ̀rọ̀, ṣé ẹgbọ́ tó sọ pé he was in the Prado with us tó fi fẹ́ ṣojú ẹ̀? He was, òun wà ní other Prado, òun ò tiẹ̀ mọ anything tó ń ṣẹlẹ̀ rárá, òun ò mọ anything. Àwa tá wà lifestyle nìkan ló wá sí àárín wa, láàrin èmi àti Mohbad níjọ́ yẹn. Lifestyle gan ló ń sọ pé, "Ah, Prime Boy, just get down from the car now, get down from the car." Ẹ mọ kí lifestyle máa tó gbà táwọn ọlọ́pàá yẹn di Mohbad mú, lifestyle ló wá ń di èmi náà mú pé, "Prime Boy, abeg, just get down from the car, yeah, abeg, yeah, just to settle things maybe."
Dúró náà, Prime, dúró, dúró níbi tó dé yẹn, dúró náà, dúró náà níbi tó dé yẹn, jọ dúró náà. Mo fẹ́ kó túnbẹ̀ yẹn clear o, because I was on Westo's platform the day tí Lifestyle tó wá sọ̀rọ̀ lórí platform Westo. Lifestyle sọ wípé òun ò witness anything ìjà láàrin Prime àti Mohbad, wípé ó lóun wà nínú second Prado, pé òun ti mu ọtí táwọn lọ advertise, òun ti yó, òun ti sùn.
Irọ́ ló ń pa, kí lẹ expect? Ó ń pa irọ́ ló. Ó padà bọ́lẹ̀, òun lọ́gọ́ ló bọ́lẹ̀, òun ló bọ́lẹ̀, ló wá ń sọ fún mi, ló wà láyọ̀ lẹ́yìn ìgbà táwọn ọlọ́pàá yẹn bí kóun náà máa bẹ̀ mí, òun náà wà láwọn tó ń bẹ̀ mí. Ó rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ò right. Ó dẹ̀ ń sọ pé à ń pé, "Prime Boy, abeg," ń pé, "Just get down from the just pé abeg." Mo dẹ̀ ra bọ́lẹ̀. Òun ò bẹ́ rárá, kò fọ́kàn mi àti yẹn, òun ò tiẹ̀ pariwo, ó kàn ń bẹ̀ mí ni. Mo dẹ̀ ra bọ́lẹ̀ kúrò nínú bẹ̀, mo dẹ̀ ń lọ sórí stage direct. Ìgbà tí mo lọ sórí stage yẹn, lélẹ́yìí lè rí mi o. Bẹ́ẹ̀ gbà táwọn dàrósà náà ń lé mi àtàwọn kìnìún, mi ò rẹ́ anybody, mi ò wẹ̀yìn mọ́, torí irú situation tí mo fi Mohbad lẹ́yìn, àtúnṣe lèmi wá, torí mo mọ̀ pé mo yẹn filẹ̀ tí mo ti kúrò níbẹ̀ yẹn, ó lè nà ìyàwó ẹ̀ pa síbẹ̀ yẹn, torí kò ní gbọ́ èmi ni tó bá ti wá sínú Prado yẹn níjọ́ yẹn, ẹ̀jẹ̀ yẹn, àárín òun àti ìyàwó ẹ̀ máa ti kúnnú Prado yẹn níjọ́ yẹn, because èmi ni mò ń pariwo mọ́ ẹ mọ́ kẹ́ máa, "Ah, kí ló ń worry ẹ̀ náà? Kí ló ń ṣí ẹ̀ náà?" Ó dẹ̀ pè mí lọ́dọ̀ ẹ̀, ṣé mi lè bá ẹ sọ̀rọ̀ ni? Ó dẹ̀ máa tún dákẹ́, á ṣe hmm. Ìgbà tó dẹ̀ máa bọ́lẹ̀ ló sọ pé mi ò lè, you can't teach me how to live my life. I have my own life to live, you have your own life to live. Get down from this car. Definitely mi ìjẹ́ ó ṣe ìfẹ́ inú ẹ̀, ìfẹ́ inú ẹ̀ tí mo tó dẹ̀ padà lọ ṣe. Ẹ wo ibi tó land ẹ̀ sí. Ìgbà tí mi ò jẹ́ ó ṣe, ṣé kò ní peace ni? Ẹ ìgbà tí mo wà nù bẹ́ẹ̀, ṣé ẹni tí ń ṣẹlẹ̀ sí? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí. Èmi tí mo ó dà, mo lost the voice mi jọ yẹn. Anybody tó wá fẹ́ bá mi sọ̀rọ̀ jọ yẹn máa láti dé etí sí mi lẹ́nu, torí pé mo ti clear road, mo ti ṣe bouncer, mo ti ṣe, ah, mo ti pariwo, ẹ kí ló ṣẹlẹ̀? Ó yẹ sún sẹ́yìn. Mo ti ṣe bí ọmọ ọ̀tá, mo ti ṣe bí ọmọ wèrè ń jọ yẹn, torí Mohbad náà ni o. So gbogbo àwọn eléyìí, gbogbo scene tó ń sọ pé kinní kan yẹn, maybe your director, wọ́n kàn wá àtàmọ́ àtàmọ́ one big story. Wọ́n ti rí ọ̀nà lẹ̀ báyìí, wọ́n ti rí truth, Wọ́n kàn fẹ́ yanu gbó ni.
Wọ́n kàn mọ wọn create scene.
Wọ́n kàn ń ya gbó.
If I may get it right nísìn, Lens Motion, tí n bá get it right, ẹni tó wá sórí platform yẹn jọ yẹn tó wá ń sọ wípé ó ṣojú òun tòótọ́ ni Prime àti Mohbad jà, wọ́n dẹ̀ na Prime Boy, Darosha àti Àdúrà náà na Prime Boy, tí Prime Boy náà ṣèṣe ń gbogbo apá, wọ́n lé Prime Boy lọ lọ́jọ́ yẹn. That means ẹni yẹn wá disguise ni, you are not the one.
Bẹ́ẹ̀ ṣe sọ yìí tí má tẹ̀ wá wá clear ẹ̀, mi ò bẹ́ẹ̀ ṣe sọ yìí kọ́ ni mo ṣe sọ. So èmi máa sọ̀rọ̀ with evidence ni. So ẹni tó bá ní pé mo sọ pé ó gbèjà Mohbad lọ ṣe pé wọ́n lé wọ́n ṣe kíní kan yẹn, kó send evidence ẹ̀, kó send ẹ̀. You understand? So àwọn tó sọ pé wọ́n ní àwọn Darosha wá gbèjà kíní kan, kó mú evidence yẹn wá.
Because bọ́n ṣe bẹ́ẹ̀ni yẹn ṣe ń sọ̀rọ̀ lórí platform yẹn jọ yẹn, ẹni yẹn sọ wípé it is true that there is fight between Prime and Mohbad, and later Àdúrà and Darosha.
Tí máa explain Tí máa explain pé fight, tí wọ́n ní misunderstanding, everybody ló mọ̀ pé wọ́n ní misunderstanding lọ́jọ́ yẹn. Me, it's not like a physical fight.
That means
I never said.
That means pé impersonation ti wà bẹ́ẹ̀ yẹn.
Exactly.
Impersonation ti wà bẹ́ẹ̀ yẹn because ẹni yẹn impersonate to the point pé ẹni yẹn ń prove point yẹn jọ yẹn pé truly there is fight between Prime, not argument, fist to fist fight, kò kí ń ṣe misunderstanding.
So ṣé there will be face to face fight tí wàá ní sí evidence? Tẹ bá mọ bí èrò ṣe pọ̀ ń bẹ́ẹ̀ ń jọ yẹn.
Security wà bẹ̀rẹ̀
Tẹ bá
Nǹkan tó ń claim nìyẹn, nǹkan tẹ́ni yẹn ń claim nìyẹn.
Ṣé mọ àwọn tó ṣe ṣòṣà? Ṣé mọ àwọn tó ṣe ṣòṣà? Cubana Chief Priest máa ní àwọn èèyàn ńlá ńlá wà ní number one lásán. Security gbọ́dọ̀, security tó tẹ̀lé wa láti island dé Kòròdú lásán, wọn ò gbọ́ kankan. Gbogbo ìbọn tó wà lọ́wọ́ àwọn people yẹn kò ń ṣèbọn ibi téèyàn pé tó wá ní hey, ìwọ náà máa ṣe hey, ó máa lẹ̀ ni. Àwọn tó gbọ́n kan, àwọn black black, àwọn tẹ́kẹ́ tó bá pa ẹ́ òrójú ẹni tó pa ẹ́, àwọn tó wà bẹ́ẹ̀, àwọn tó gbọ́ kankan ni. So kò sí ẹni àgbèrò tó ẹ ṣẹgbọ́n pé ìjà ṣẹlẹ̀ ńjọ́ yẹn gan. Ìjà tó ṣẹlẹ̀ was hidden fight nínú mọ́tò láàrin ọkọ àtìyàwó, tí èmi tí mo dẹ̀ ń tẹ̀ láti sọ pé ó tó, ó tó, tọ́lẹ̀ sọ pé bọ̀bọ̀ óyá, kúrò nínú mọ́tò yìí, kí ló kún ẹ̀? Wọ́n dẹ̀ shut the fuck mi kúrò bẹ́ẹ̀. Mo dẹ̀ kúrò jẹ́jẹ́ mi, mo dẹ̀ gba gbádùn lọ, mo lọ gbádùn jẹ́jẹ́ ni mo lọ. Èmi ọmọ gbádùn lèmi, mo lẹ̀ lọ gbádùn lẹ́sẹ̀kẹsẹ̀ láìland. Gbà mo dá tí mo débẹ̀ gan, tí mo ṣàlàyé fáwọn onígà mi gan, wọ́n sọ pé wo ọ̀gá kẹjọ lọ́wọ́ àti Mohbad, ẹ̀yin lẹ́ mọ bẹ́ẹ̀ máa ń gbàtẹ́jọ́ ń jayé àwọn abẹ́ ní tẹ́ bá tún jọ parí nǹkan yín sìn, ẹ mọ wá àwọn èsì bẹ́ẹ̀, ẹ máa tún jọ parí nǹkan yín sìn, lẹ́tún máa jọ bẹ̀rẹ̀ sí ń gbéra yín jáde láti máa rí snap. Ọ̀gá wo, ẹsẹ̀kẹsẹ̀ I dey change the topic. Mo dẹ̀ bẹ̀ àbúrò mi pé kó má bínú pé mo ti dé, mo ṣẹ̀ fẹ́ celebrate birthday ẹ̀ fún ni, torí níjọ́ birthday ẹ̀ gangan tó jẹ́ wọ́n á bẹ̀, òun ni mo fi lọ sacrifice fún Mohbad tí mo tẹ̀lé lọ show ẹ, hoping pé tá a bá máa dé láti island yẹn, tá a bá máa dé padà yẹn, máa kó àwọn tèmi náà wọlé, àbúrò mi máa wà ń bẹ̀ gẹ́gẹ́ bí Mohbad ṣe ti ṣèlérí kóun máa ṣe bẹ́ẹ̀, òun ṣe máa celebrate, ó dẹ̀ máa ṣe, tá a máa gbádùn, ó máa rẹ́rìn tí bá wà ń bẹ̀ yẹn, kò ẹ̀rín ò ń dá lẹ́nu ẹ̀, ẹ̀rín ò ń dá. Èmi máa sọ̀rọ̀, máa ṣeré, èmi ò ń síbì kankan, á máa dọ̀ mi like dullness, ó mọ̀.
Okay, Prime, we have been proving this for long. We go still prove am again because me, I know say imagine the person wey come that day come claim say him be Lens Motion wey go impersonate on Papariano's platform.
Ó lè jẹ́ òun náà lè lọ síbi bẹ́ẹ̀.
Mo lè lọ láì Nǹkan tó sọ, èmi sọ pé mo ní proof, kó send proof
Kò ń ṣe nǹkan tó sọ.
No, ẹ oh Ẹ tí get nǹkan tí mò ń sọ o.
pé mo sọ.
Since tó ti rí Lens Motion lẹ́ẹ̀kan, impersonation ti wà o.
Ẹ là kọ́ tẹ́ ń sọ.
The only thing tẹ́mi kàn fẹ́ find out ni mo ti find out yẹn pé those words did not come from your director's mouth.
Which word? That's what I'm asking. I need proof.
The words are, truly, I witnessed the fight between Mohbad and Prime Boy, and they even beat Prime Boy. The brother of Mohbad and his PA beat Prime Boy. That Prime Boy also have bruises in her body.
Mohbad nígbà tí Mohbad ń gbá mi gan, tó ń gbá mi láyà, tó kàn ní, "Get out from this car, Ìyẹn gan ti tó ní any bruises, anything, gbogbo òyìnbó, any shit yẹn Máa fọ́ká nìyẹn.
Where is the Àwọn scenario tó kàn create yẹn. Wọ́n kàn fi trend platform Wọ́n fi ń trend platform wọn ni.
Ìyẹn ń ṣe topic. Ìyẹn ń ṣe topic.
Nǹkan tí yẹn ò sọ tán.
And they even said after beating Prime Boy, Prime Boy run away, and they even run after Prime. That is why Prime run to Cubana Chief Priest.
Bẹ́ẹ̀ mi ṣe bọ́lẹ̀ ẹnu Prado yẹn, mo lọ sórí stage ni. Ajá ń tẹ̀lé mi, ẹran ń tẹ̀lé mi, eku tẹ̀lé mi, mi ìfẹ́ mọ̀. I went straight to the stage. Mi ì tiẹ̀ wo ẹ̀yìn rárá, mi ì tiẹ̀ wo ẹ̀yìn pé bóyá anybody ń tẹ̀lé mi. Later, ìgbà tí gbogbo mọ́tò yẹn ti lọ, tí mo bọ́lẹ̀ lórí stage yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wá ń rí òòrùn gan, ni wọ́n á sọ pé ṣé ogbọ́n ti lọ ni ẹ́, ṣé ogbọ́n ti lọ, ṣó gbé báàgì wa bọ́lẹ̀ nu mọ́tò yẹn? Ó lóun ò gbé. Mo ní à ẹ understand irú àwọn kan báyẹn. Gbogbo wọn kúrò ní ṣojú ẹ ni, èmi nìkan mo wà lórí stage. Òun gan kò sí mẹ́gbà tí gbogbo sí nìyẹn ń ṣẹlẹ̀. Òun kàn ó kàn ń witness bọ́ ṣe ń mú bọ́ yẹn lọ ní ìwà mọ̀ pé wọ́n à ń bẹ̀ yẹn, gbogbo yẹn shit ni. Àwọn dàwọ́sà, anybody, àwọn yẹn lè tẹ̀lé, wọ́n lè tẹ̀lé ara wọn. Èmi ò rí anybody. Gbogbo bọ́ yẹn tẹ̀lé mọ́ pọ́n tẹ̀lé mi. A lot of people lè tẹ̀lé mi pé àwọn tèmi gan tẹ̀lé mi pé Prime Boy, kí ló ń ṣẹlẹ̀? Prime Boy, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà tí mò ń lọ sórí stage, àwọn ọmọ àdúgbò mi kankan pariwo, "Prime Boy, kí ló ń ṣẹlẹ̀? Prime Boy." Mo ò tiẹ̀ dá anybody lóhùn torí mo mọ̀ pé ohun tó ti lè mú kí security wà ń bẹ̀ tó yẹ pé all the security can do ju kò ju pé kó di Mohbad ni, ó pé òun gan kàn fún understanding settle kínní yẹn fún wa ni màtá yẹn. Níta mo ṣe lọ sí ọ̀dọ̀ àwọn Cubana Chief Priest direct, tí mo dẹ̀ mọ̀ pé ìjọba máa ti ṣe investigation wọn débẹ̀ pé he truly came. Gbà tí mo dẹ̀ débẹ̀ ọ̀dọ̀ Cubana, ẹ̀jẹ̀ ò yọ lára mi, mo wà okay. Mo bá sọ̀rọ̀ normal tó gbé tíṣẹ́ mi nínú mi, tẹ́jẹ̀ bá ń yọ lára mi, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn nílé súnmọ́ ẹ, wọ́n máa sá fún ẹ. Wọ́n á lọ kó kan òun. Adẹjọ́ sọ̀rọ̀ normal, ó dẹ̀ ní, "Are you sure it's your childhood friend?" Adẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ní, "Okay, stay here. Hey, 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 make this guy no comot for here." Bẹ́ẹ̀ ni mo ní, "I no go comot, I no go comot." Mo dẹ̀ torí pé mi gan ara mi ò balẹ̀ mọ́, mo ń pé, ah, kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ yìí? Mo kàn ń gbàdúrà sọ́kàn mi, Ọlọ́run wá jọba o, Ọlọ́run wá gbàkóso, Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Irú eléyìí ò ṣẹlẹ̀ yìí. Ah, ẹ mọ ní so tó bá jẹ́ yín gan witness nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, ìyẹn lásán gan lè fuck pẹ̀lú brain yín. Ìgbà míì tẹ́ bá kọ́ jókòó báyìí, tẹ́ kọ́ imagine bí mo bá ti ṣe ní get down from the car, ẹ wá ti imagine pé ó da ẹ bọ́lẹ̀, ẹ padà sẹ́. Mo bẹ̀ bọ̀bọ́ yìí pé ó yá náà, ó yá, ó ti tó, ọ̀rẹ́ mi, ó yá jọ, ó yá, ó yá, má bínú. Mo yín bẹ́ńjọ́ yẹn nìyẹn o, tí mo ní yóò ti tó, ó yá, ó yá, ó yá, máa bọ́nu mọ́tò, ó yá, ó yá, ó yá, Cynthia, àwọn náà, ó yá, bẹ ọkọ ẹ̀ náà. Ẹ ó tún ó ní mi ò gbọ́n. Prime Boy, get down from the car. Ẹ dà, mo dẹ̀ ní pé mo ti bẹ̀ àwọn security yẹn gan, ìyọ́n dẹ̀ ra dì wọ́n dẹ̀ ní, "Ah, this guy wey you dey blow, wey no blow you, wey don help you, ó gbé ẹ lọ sórí stage tó ń ṣe gbogbo ẹ̀, na him still come dey fight." Ó dà, wọ́n dẹ̀ dì í mú, wọ́n dẹ̀ ní, "Prime Boy, get down." Mo dẹ̀ get down from the car jẹ́jẹ́ jẹ́jẹ́, láì fọwọ́ kan, láì ṣe anything. Àánú ẹ̀ gan tún ṣe mí torí situation tí mo filẹ̀ gan kó àmọ́ wọn pé, is this Mohbad? Kí ló ń ṣẹlẹ̀? Mo láti lọ sórí stage, mo láti lọ bá Cubana direct. So same thing ló ṣẹlẹ̀. Tí ó bá yẹ kó tó ń ṣèkọ́ tó ṣẹlẹ̀ nìyẹn. Àwa ò sídìí ìbàjẹ́, àwa ò sídìí àwa ògo tàwa ṣùọ̀ fáwọn apá máa rí lójú. Kí ni Mohbad ti ní? Kí ló ti ṣe? Ojú àwọn yẹn, ọmọ tálíkà yẹn nìkan jọ lójú. Àwọn ọmọ tálíkà tí bá gbé throwback ẹlòmíì inú wọn jáde báyìí, wọ́n dàbí gbẹ ni. Àwọn ọmọ yẹn ni àwọn kan kéékèèké yẹn máa jọ lójú. Ẹ ọmọ àwa ń tọ́jú wọn ni. Ọmọ líle jm j4m, ọmọ rere kò gbọ́ kankan. Àwọn ń ṣe ọmọ ojú òrò lárí bàbá wa tọ́ wa, owó dùn ní làwọn.
Let's clear this part so I can let Prime Boy go.
Wọ́n máa manipulate ọ̀rọ̀ yẹn.
The issue here is this, my director. I don't want people to label you a bad name, but thank God this issue even came up and you are here today to clear that part.
He has always been here. Kò mí ò kàn mí, kò kàn mí kí n gbé wá, tí ó kàn mí kí n gbé wá báyìí.
Ìwọ ló máa ń daṣọ bo director lórí. Director yẹ kó máa direct live program ẹ, ò ń daṣọ bo lórí. Ìwọ ló máa ń direct director.
Daṣọ bo lórí Kẹ́tù lọ sọ pé ó sọ pé.
That is the problem tó ní ó sọ pé ó sọ pé náà ni.
Àwọn.
And the little tó tún sọ pé ó sọ pé yẹn is what I'm asking him to clear.
Jọ̀ọ́rẹ́ ọmọ líle, jọ̀ọ́rẹ́ jẹ́ tún nù ẹ́ lẹ́ẹ̀kan sí. Jọ̀ọ́rẹ́ jẹ́ ń bá ẹ rí inú mi dẹ́ ń dùn mo yẹ nu arífáyé ní ètò sí 10 o màá mo ti bá ibà jáde.
Is not the one arguing on Westo's platform that very day. It was Lifestyle and Maisi. Lifestyle said he did not witness any fights, that he has, is tipsy and is in the other Prado sleeping. He didn't even know if there is fight or anything. He don high, he don go sleep. He no witness anything called fight.
The reason why I came on live is because the only part I witnessed, I said everything online. Why he was not there, why he was in the cell. So later on, I was hearing that they said I said those guys went to like they fight on behalf of Mohbad, like they were fighting all those things. I even heard he said I was Mohbad and Prime was having like one on one like fist. I never. If they have the evidence, they should post it online or they should send it to you. They should send it to you. Oh, the borúkọ tèmi jẹ́ orúkọ àwọn
Samuel ò ní ṣoríire, Ìbíkúnlé ò ní jèrè, ìyá ẹ̀ máa fojú sunkún ẹ̀.
No problem, my director. Thank you so very much.
Of those things they said I said. That Westo life that you're talking about, I think what's this guy? Where's you know, boy? Lifestyle. Lifestyle. I was at that live that day. So and I told him, and when he said he came down from the Prado, because we're in the same Prado. When he said he came down, he said that they were already settled the whole thing. Like they were trying to tell Prime that just leave. Like when the security work guy was talking to him, like just leave, just move aside. You understand? So ibi tó ti sọ pé wọ́n ti rí pé wọ́n ti ń jọwọ́ ẹ̀ṣẹ̀ síra wọn, tó ti ń fi ẹ̀ṣẹ̀ fúnra wọn lórí yẹn, mi ò mọ ibi tí mo ti bọ́ lọ́ ti rí. Ta ló sọ bẹ́ẹ̀? Even Lifestyle himself did not come online and say that.
Ṣé Mohbad lẹ̀ lè gbé gẹ̀ẹ́sì? Ṣé lifestyle lélẹ̀? Lifestyle bá wà mí kó wá sókè, kò ń ṣe lifestyle eléyìí.
Lifestyle kọ́ ni nǹkan.
Ọ̀run style eléyìí, style ọ̀run eléyìí, seven style.
Ìbò la tún já sí báyìí, Prime Boy, wọ́n tún ní lifestyle, ó ní ọ̀run style.
Àrífà, èmi àti Mohbad lè ju ọwọ́ síra wa báyìí? Ṣé Mohbad ò lè gbà á? Òun náà mọ̀ kọ́ pé mẹ́rin, kọ́ pé mẹ́fà, mo kàn lè ṣe lọ́nbẹ̀ yẹn. Ẹlòmíì tó máa fọ́ lójú máa fọ́, ẹni tó máa ayé ẹ̀ máa bàjẹ́. Ká má tí wàá sọ Mohbad nìkan, òun náà mọ̀ fúnra ẹ̀. Tó bá dójú, ẹ̀yìn mi ló máa sá sí, ẹ̀yìn mi ni Mohbad máa sá sí last last. Tó yẹ pé wọn òun dẹ̀ ní scratch tá a máa fi kó lójú ogun yẹn. Àmọ́ mélòó mélòó ṣé Mohbad ẹni máa gbá mi blow tí mo dẹ̀ mọ̀ pé eléyìí gan kò lè gbẹ, kò lè gbá half. Ọwọ́ àwọn àmì ẹ̀ báyìí ló máa ń kú dákú sí ibẹ̀ ẹni bá lọ́ba ti ní Prime Boy tó bá yẹ mo kàn fọ́ ọkàn ọjọ́ yẹn ni ó possible kọ́ ẹ pé ọjọ́ yẹn, torí ẹni tó bá ti fẹ́ kú náà, nǹkan kékeré náà ni, nǹkan kékeré ni. Ọmọ ọlọ́mọdé àbá ẹni tó ní pẹ́ kú, ọlọ́mọdé àbá ẹni tó ní pẹ́ kú dòwò pọ̀. Tó bá jẹ́ pé kò ń ṣẹlẹ́dàá ìyá mi tó wà pẹ̀lú mi àtọ́lá Ọlọ́run ni tó ọlá Ọlọ́run tó sọ̀ka, torí pé president ọjọ́ yẹn, mo mọ̀ pé àwọn mi sí Ọlọ́run wà abẹ́ yẹn. Ìyẹn ọjọ́ yẹn ò ń ṣe ọjọ́ lásán rárá, because mi ì tiẹ̀ lè gbọ́ sókè. I was so dumb. I was number one. Mo wọ́n pé ah, ìtìjú ni kíní náà. Mo kọ̀ ká mo kọ̀ wọ́n pé ah, kiri lè báyìí ẹ wọ́n pé ṣé mo bá nífẹ̀ẹ́ máa bá pariwo celeb tẹ́ pé bóyá kọ́ bọ́lẹ̀ gan. Àwọn boys tó ti ìgbà táwọn boys yẹn rí ń pè mí ló ń pariwo pé calm down, calm down, everybody ṣe calm down lọ́yìn pé àbọ̀bọ̀ yìí mo ò fọwọ́ kàn. Kò ń ṣe pé òun nìkan, àwọn army security náà tẹ̀lé o. Ìgbà tó notice pé ah, this guy, you are just fighting this guy, you are punching this guy, this guy not do anything to you now. This guy has been following you up and down, telling guys to leave you, trying to guide you. Normal normal, kò ń ṣe irú bọ̀bọ̀ yìí ló jẹ́ kó tó wá ṣe irú nǹkan báyìí fún náà. Àwọn ọlọ́pàá yẹn tún ní, ah, Mohbad, na Prime Boy be this na, no be this guy dey follow you for stage, wey dey help you for stage? Wọ́n sọ fún clear clear ẹjọ́ yẹn. Ó dẹ̀ just tell him to get down from the car, get down from this car, get down from this car, get down, Prime. I said get down from this car. Ẹ̀ṣẹ́ yẹn dẹ̀ ń bá mi, kò gba Prado glass kankan, kò ṣe anything jọ yẹn. Èmi gangan ni blow yẹn bà. Blow tẹ́ kó ń bà mí báyìí, ó dàbí pé foam gbá mi, wípé foam lòun lọ́ fi ń kàn mí. Mo dẹ̀ get down, mo dẹ̀ find way mi níjọ́ yẹn. Ẹ dẹ̀ kúrò ní show yẹn láàyè. You left that show. Mohbad left that show sound. Mohbad was sounding good, sounding fine. Kò sí bọ́bọ̀ tí òun mọtí normal normal, everybody ọlọ́tí ni gbogbo wa, but thank God for Ọlọ́run kọ̀ kó mi yánjọ́ yẹn, mi ò mọtí ń jọ yẹn.
I swear to God Almighty, mi ìfẹ́ nu báyìí, mi ò fi kan ọtí, torí ká tó kúrò ńlé, ẹ mọ̀, ká tó kúrò ńlé ni mo ti rò pé, ah, ọmọ, mo ti lògùn, because ìjọ́ tí mo kọ́kọ́ dé sí ibẹ̀ yẹn, mo ti high, mo ti exhaust gbogbo energy mi pẹ̀lú pé inú mi dùn pé mo bá àdọ́mọ ya mi àti kọ́kọ́ jọ ṣáyò àti wà happy, everybody ti dunnú. Àárọ̀ ọjọ́ kejì tó wá sọ pé I have a show, mo kọ̀ déédéé, mo kọ̀ lògùn ni. Ògùn tí mo dẹ̀ lò was chest and lung, ẹ understand, àwọn oògùn tó máa fi ń clear àwọn chest ẹ̀. Mo dẹ̀ wọ́n pé òkè tá a bá ti dé sí hotel ta ní Kòròdú, màá tún continue ayé yẹn. Àwa lẹ́yìn tá a bá ti dé sí Dágbà wa, adẹ̀yẹ́dẹ́ rí wọ́n tó dẹ̀ fò sínú Prado tó kọ́ ba plan jẹ́ náà yẹn, wọ́n ní first kan tó kọ́kọ́ tẹ́kùn ìgbà tó kọ ẹ̀gán rí wa gan tó rí ẹ̀gán gbó gan, ó kọ mood ẹ̀gán arígbó kọ àwọn òṣè kéékèèké yẹn bọ̀kú ló fẹ́ sọ kò lè lé ẹ bọ́lẹ̀. Adẹ̀jọ́ lọ show fine, bíi pé spirit ẹ ti mọ̀ pé ó fẹ́ lọ dà kan rú mẹ́rin ni ẹ ayà síbi ibẹ̀ tàyà, everybody ń rẹ́rìn nínú Prado ni, gbogbo á smile débẹ̀ yẹn ni. Èmi kò síbi tí máa wà sẹ́ẹ̀ tẹ́ everybody máa ronú bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ mi ẹ̀yọ̀ kan báyìí, Mohbad máa rẹ́rìn ni, ó máa rẹ́rìn ni. Even tí máa ń jó gan, máa ń rẹ́rìn ní. Ẹ ṣáà rí fídíò kan tó cast, there was a video out there when Mohbad tó yẹ pé ó ń fídíò mi tí mò ń jó sí ọmọ alá píopío. Ẹ bá rí fídíò kan tí mò ń jó tó ń smile báyìí. So àwọn oríṣiríṣi nǹkan, mo mọ̀ọ́mọ̀ ń sọra mi di joy giver fún ni. Màá máa rẹ́rìn, àwọn máa máa jó anything. It's not that I'm a fool, I'm not a fool. Ó ń ṣe pọ́ dẹ̀ ni mí. Tí bá kàn ti wà pẹ̀lú ẹ̀, inú mi máa ń dùn. Mo mọ bó ṣe bẹ̀rẹ̀, mo mọ inú mi máa dùn gbà ògo rẹ. So ìwọ ló tún dá ọmọ ìyá mi ó yin ju báyìí lọ sẹ, inú mi gan máa dá máa dùn lọ́tọ̀ wípé a sì tún níṣẹ́. Èmi àti Mohbad fẹ́ ya fídíò shoot, ayì ní fídíò tá a fẹ́ yà, Owó Dùn ní orúkọ orin yẹn, Sunny mi ló fi táìtù orin yẹn. So kẹ́lẹ́ mọ ayì ní fídíò shoot tó ti fún ẹ̀sà yẹn, manager ìgbà yẹn, pé kó gbọ́rin, "Listen to this song, we want to shoot the video." Ẹ so oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ rẹ pé ṣé Mohbad yẹn, mo dẹ̀ ní show ní October 13, àbí Sọjí with Prime Boy, tẹ pé tí mo ti ẹ̀dí ṣe Yorùbá náà, tí mo ti ṣe everything, tí Mohbad ń bọ̀, ó ní tòun wà lè wá ńjọ́ yẹn, kí n lọ set bíi cam, bó jẹ́ video call, bó jẹ́ kinní kan, òun máa ṣe fún mi ńjọ́ yẹn. Gbogbo àwọn plan yẹn mo ti ń set ní tèmi. So mo kọ̀ déédéé gbọ́n pé èèyàn wá kúnjọ Tuesday tí mo ṣì rí níjọ́ Sunday. Tó bá mi fẹ́ fi ọ́ tó wá lọ ń parọ́, ó tiẹ̀ mọ́rọ́ pa àtọ́ tẹ wá lọ ń pa wọ́n pé wọ́n gun pẹ̀lú dagger. Ṣọmọ yẹn tó bá gún pẹ̀lú dagger will bleed to death níbi ibẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa pọ̀ fóòmù lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní wọ́n gun pẹ̀lú òrùka, kí ló dé? Ó ní wọ́n nà pẹ̀lú àná wò, ó ní wọ́n jealous ẹ̀, ó ní gbá Prado glass, ó ní ó ṣe somersault inú Prado lẹ́ẹ̀mẹ́ta, bóyá ó gún ìmọ̀ bí ara ẹ̀ ló ti kó nǹkan tó fi ṣe sọmọ. Oríṣiríṣi nǹkan ṣáà lẹ́nu ṣe ọmọlọ́mọ. Ẹ ṣe ó kú ní oko ẹni yẹ infection, ẹ ṣe ní má gùn lóko, ẹ ṣe ó kú ní ó ṣe bá fleet bí àbá ọmọ ẹ máa gùn tẹ̀ lọ́mọ ìyá mi kó ta ló mọ̀ ẹ́. Báwo lọ ṣe bá fleet lẹ́ẹ̀mẹ́ta mọ́nú lé ní wọ́n lọ́n ṣàánú wa, ó ṣàṣọkú tó pa fún wa. Ẹ̀yìn aláyé bàjẹ́, foolish people. Wẹ́wẹ́ Àrífà ní ìlọ́lọ́run ràn mí lọ́wọ́ dé, Mr. My brother.